Many waters means barren waters. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed ones. Christ is coming back to set free.
We are, yes, we are. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, màá fi Ọlọ́run tó yan àwọn bàbá wa Abraham, Isaac àti Jacobu, tó yàn wọ́n, tó ṣe wọ́n lógo, tó ṣe wá lógo àìdìbàjẹ́. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti tètèkọ́ṣe ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, orísun gbogbo agbára, adúpẹ́ àtọpẹ́dá fún gbogbo rẹ̀ lórí wa. Adúpẹ́ pé o yàn wá, ó ṣe wá ní ẹni òróró fún ara rẹ̀. Adúpẹ́ pé òun fi ohun dídára òfin tẹ́ wa lọ́rùn. Jọ̀wọ́ tẹ́ ọ gbọ́ pé gbà yín wa. Olúwa, à ń lọ sínú ọ̀rọ̀ rẹ. Yẹ ẹnu sí mímọ́. Gbogbo etí tí yóò gbọ́, yà wọ́n sí mímọ́. Ṣí wọn ní etí ìgbọ́. Gbogbo àwọn tí ojú wọn ò tí là wípé àwọn ni ọmọ ìlérí, ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ṣí wọn ní ojú ẹ̀mí. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Ètò yìí ó máa jẹ́ nǹkan tí màá pè ní Gideon Project. Gideon Project. Gideon Project. Nítorí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ níwájú wa, gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀ rí. Àwọn bàbá bàbá wa Solomon, ó sọ pé ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ló ti wà, ló ti ṣẹlẹ̀ rí. Wọ́n pé bó ṣe wà láti kọ́ ṣe ń bẹ nísìn. Ohun tó ń ṣẹlẹ̀ sí wa ní ilẹ̀ Yorùbá nísìn, ohun tó ti ṣẹlẹ̀ rí ni. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ní kíákíá, nítorí pé tá a wá sọ pé ká dúró kí ohun gbogbo máa bàjẹ́, ẹ̀hùn ó máa pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ó máa pa wọ́n lára. Àwọn ọmọ wa wọ́n máa jẹ̀yà, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló máa jẹ̀yà. Ṣùgbọ́n àsìkò tá a wà yìí, àsìkò tí Ọlọ́run ti pèsè ẹ̀ sílẹ̀ ni, kì í ṣe ohun tó jẹ́ pé a forí rò. Nítorí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ọ̀run àti ayé, Olúwa ló ti ṣe ètò ẹ̀ sílẹ̀. Àwa ọmọ Yorùbá, àwa ní ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Ó ṣe pàtàkì fún mi kí n sọ history, ìtàn wa, so that bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, ó máa yé ọ̀pọ̀lọpọ̀, nítorí pé ìwé mọ́ sọ pé my people perish for lack of knowledge. Ara knowledge wo la ní?
Ara knowledge pé àwa ni ọmọ ìlérí. Àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n parọ́ fún wa, àwa náà dẹ̀ gbà nínú rọ́nà wọ́n ti kó wa lẹ́rú. Ìdí rèé tó ṣe ṣe pàtàkì kí n sáré sọ history àwa ọmọ Yorùbá tí ń ṣe ẹ̀yà Júdà. Àwa ni ẹ̀yà Júdà. Ìwé tí mo gbé sí ojú ohun amóhùnmáwòrán yìí, ó ní ìwé tó yẹ pé àwọn American University, ọ̀kan lára àwọn American universities, ó compile history ìgbà tí wọ́n kó wa lẹ́rú. Òun ló wà ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán wa yìí. Wọ́n sọ pé Louisiana State University, the ships that came from Judah. Ṣé àwọn mo sọ pé ilẹ̀ wa, ilẹ̀ Judah wọ́n ń pè tẹ́lẹ̀ kí wọ́n tó change ẹ̀ sí, kí wọ́n tó translate ẹ̀ sí Yorùbá. Even tá a bá wò dáadáa, Yorùbá àti Judah is still the same thing, torí pé ó ní bí wọ́n ṣe translate ẹ̀, ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀ wa ni. Eléyìí ni ìwé tí ó wà ní Louisiana State University, the ships that came from Judah. Màá sáré ka ìwé, màá ka ìwé yẹn, èyí tó wà wájú ẹ̀. Wọ́n sọ pé on page 67 of this publication are the notes of a white slaver recalling the inventory of human beings on a cargo ship. Let's see what it writes. It writes that 16 slave trading ships arrived from Senegal region. Six ships came from Judah. Ibẹ̀ West Africa nìyẹn o. Six ships came from Judah and landed at the mouth of the Mississippi. And in 1731, one ship from Judah landed 464 slaves at the mouth of the Mississippi. On page 69, it states that the Company of India had a trading post at Judah, Gulf of Benin. Ṣẹ́rí, Gulf of Benin. Ngbóní Benin, Republic of Benin. Eléyìí, èèyàn kan ló send ẹ̀ sí mi, èmi gan mi, èèyàn kan l'Amẹ́ríkà ló send ẹ̀ sí mi. Ó yẹ kí n wo kínní. Ó wá ṣe kínní, ó wá tally mọ́ record gan tèmi ti ní nínú Wikimedia. Judah, orúkọ tó ń pe Yorùbá, Judah. Ẹ yẹ ká lọ sí page ẹ̀hẹ́n, kò ní, màá lọ sí inú record tèmi ti ní tẹ́lẹ̀ tó yẹ pé mo ti ṣe fídíò lórí ẹ̀ tẹ́lẹ̀, ká wá fi compare nǹkan tó sọ. Deni ní Republic of Benin, wọ́n yìí ní ibi tó yẹ pé wọ́n fi sílẹ̀ tí wọ́n ń pè ní Judah. Ó ní ó wà ní, tẹ́ bá wo fídíò yìí, ibẹ̀ yẹn ní Benin ní Deni ó wà ń bẹ̀. Orúkọ tí wọ́n ń pe Yorùbá tẹ́lẹ̀ gbogbo West Africa, Judah, òun náà ló wà ní Wikimedia yìí. Tẹ́ bá wo Wikimedia èyí tí mo nǹkan tó wà ní Wikimedia tó wà nínú ẹ̀rọ amóhùnmáwòrán wa, ó bí a record orúkọ tó ń pè wá tẹ́lẹ̀, Judah, òun náà ni wọ́n gbé sí, wọ́n translate sí Yorùbá. So kò sí ká fi mọ̀ pé àwọn ọmọ Yorùbá, àwa ní ìran Judah, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ìran ládéládé. Ọ̀dọ̀ wa ni King David ti ṣẹ̀ wá. Ọlọ́run promise King David pé títí ayérayé Ni ó máa ní èèyàn tó máa represent ẹ̀ lórí ìjókòó ọba ní ibikíbi tọmọ Israẹli bá wà ní ilẹ̀ Israẹli, níbi gbogbo ibi tá a migrate lọ. Àwọn ni à ń pè ní ládéládé nílẹ̀ Yorùbá lẹ́yìn tí ó jẹ́ pé wọ́n ń táìtù orúkọ wọn as Adé, Adé, Adé. Nítorí ẹ máa rí pé ẹ̀jẹ̀ kan náà ló sakuléètì nínú gbogbo àwọn tó ń jẹ́ Adé nílẹ̀ Yorùbá. Tí wọ́n bá jalè gbadé o, àmọ́ àwọn tó jalè gbadé, taboo ni, abomination ni. Nítorí ẹ̀ nílẹ̀ Yorùbá ní ìsìn, a gbọ́dọ̀ máa wá fourth, fifth generation of àwọn tó ń jọba. Wọn kàn gbọ́dọ̀ pé èèyàn kan jáde kákan fi jọba. A gbọ́dọ̀ wá the fourth, the fifth generation ẹ̀. The fourth, the fifth generation ẹ̀ ò lè parọ́. Ọba ni, ọmọ Dáfídì ni wọ́n. Nítorí pé Ọlọ́run ṣe ìlérí ni. Òróró ni Ọlọ́run ní Sámúẹ́lì ló fi yan Dáfídì. Ọlọ́run sọ pé kí Sámúẹ́lì kó lọ fi òróró yan Dáfídì. Ọlọ́run wá ṣe ìlérí pé Dáfídì títí ayérayé ni àwọn ọmọ ẹ̀ ló máa máa jọba. Títí ayérayé ó máa ní ìran ẹ̀ tó ń jọba níbikíbi táwọn ọmọ Israẹli bá wà. Nínú ẹ̀ ni wọ́n ti sọ pé, lọ́lọ́run sọ pé the scepter shall not depart from Judah. Ó mì pé àwọn lọ́balọ́ba ò ní filẹ̀ Judah sílẹ̀, ilẹ̀ Yorùbá. Nítorí ẹ̀ David bàbá wa, Solomon ọba, gbogbo ìrandíran ẹ̀ ọba títí ìgbà tá a fi migrate wá sí West Africa. Eléyìí ni Israel ká lè mọ̀ pé àwa ni ọmọ ìran ẹ̀yà Judah. Ó ṣe pàtàkì fún wa láti mọ̀ nítorí pé àwọn ènìyàn mi ṣègbè láláì ní mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń kú sínú ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń kú sínú ẹ̀sìn àwọn kèfèrí tó yẹ pé wọ́n mọ̀ pé àwọn ni ọmọ ìlérí. Wọ́n mọ̀ pé ìgbà tá a bá padà sí òfin tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa, Moses, Aaron, Joshua, ìgbà yẹn lọ́lọ́run máa yọ́nú sí wa. Ṣé wọn gbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣègbè láláì mọ̀ pé àwọn ní ìran àyànfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí ó mọ̀ ń pera wọn ní oníṣẹ̀ṣe. Níbo ni ìran wọn ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe? Rẹ́kọ̀dù wo ni wọ́n ní? Ìwé wo wọ́n kọ sílẹ̀? Ṣùgbọ́n ìwé mímọ́ jẹ́ fún ìwé tọ́lọ́run gbé fún àwọn ọmọ Ísírẹ́lì láti ṣe kíni? Láti rántí ẹni tá a jẹ́ ńgbà tá a bá wà lóko ẹrú, wípé àwa ni ọmọ ìlérí. Ìdí rèé tọ́lọ́run fi pe gbogbo àwọn wòlíì wípé ẹ rán wọn létí, ẹ rán wọn létí pé ẹ̀ṣẹ̀ wọn ló sọ wọ́n sóko ẹrú. Ṣùgbọ́n tó bá ronú pìwàdà, màá dá wọn padà sí gbogbo ògo tí mo gbà lọ́wọ́ wọn. Kí ni orílẹ̀-èdè Yorùbá ta fẹ́ dá sílẹ̀ wá wà fún nísìn? Ó wà lára ògo tọ́lọ́run fẹ́ gbà padà. Ọlọ́run fẹ́ dá gbogbo ògo padà. Nítorí ẹ̀ nínú ìwé mọ́ sọ pé there shall be joy on Mount Zion. Kí ni meaning Mount Zion? Mount yẹn meaning country. Zion meaning àwọn ọmọ Judah, àwọn ọmọ Yorùbá. Nítorí pé Southern Kingdom nìkan ní ibẹ̀ ní Mount Zion wà. Southern Kingdom, ibẹ̀ ní city Zion wà. So àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àwa ni a wà ní Southern Kingdom of Israel. Àwa ni wọ́n máa ń pè ní Zion. Nítorí ìwé mọ́ sọ pé there shall be joy on Mount Zion. Ó mì pé there shall be joy on the country of Yoruba, on the country of Judah, on the country of Zion, there shall be joy on the country of Yoruba. Àwa ni wọ́n pè ní Zion. Àwọn obìnrin wa ni wọ́n pè ní women of Zion. Nítorí pé àwa la inhabit Southern Kingdom, ibi tí David wà, àwa ni. Ṣe wọ́n pé Israel pín sí méjì nígbà King Rehoboam? Àwọn 10 tribes, àwọn ní Northern Kingdom. Àwa Southern Kingdom ní three tribes: tribe of Judah, tribe of Levi, tribe of Benjamin.
Àwa ni wọ́n ń pè ní House of Judah tí ó wà nínú ìwé tí ó wà wájú wa yìí. Àwa ni House of Judah. Nígbà táwọn òyìnbó tán wá invade wa, àwọn náà ló pa Jésù, àwọn náà ló pa gbogbo àwọn bàbá bàbá wa tó tẹ̀lé Jésù. Àwọn yẹn gangan ni wọ́n pè ní ọmọlẹ́yìn Jésù Kristi. Kì í ṣe èyí tí àwọn òyìnbó repackage. Ẹ̀sìn Christian tí wọ́n ṣe ní ìsìn, wọ́n repackage ẹ̀ ni. Kì í ṣe ẹ̀sìn tí Jésù ṣe. Jésù ọ̀kan lára wa ni, èèyàn dúdú ni, kì í ṣe èèyàn funfun. Ṣùgbọ́n kí wọ́n lè ṣì wá lọ́nà láti gba ògo tiwa, òun ni wọ́n ṣe parọ́ fún wa tó yẹ pé gbogbo à ń gbé òrìṣà síwájú, à ń tẹríba fún òrìṣà, a mọ̀ pé òrìṣà là ń tẹríba fún. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti pa láṣẹ fún àwọn bàbá bàbá wa pé ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe ère kéré fún ara yín tàbí kẹ́ ẹ tẹríba fún. Ọ̀pọ̀lọpọ̀ á gbé picture síwájú, ọ̀pọ̀lọpọ̀ á lọ sí Mẹ́kà, wọ́n ń tẹríba fókúta. Ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú Árábù. Àwa tá ń pera wọn Muslim, àwa tá ń pera wọn ní modern day Christian, ẹyọ kan ni wá. Wọ́n divide wa ni. Kí ni ìdí tí wọ́n fi divide wa? Kí wọ́n lè kó wa lẹ́rú, kí wọ́n lè jalè wa, kí wọ́n lè jalè ilẹ̀ wa. Ó wà ní Psalm 83, ọgbọ́n tí wọ́n lò láti kó wa lẹ́rú. Kí n tó lọ sí, kí n tètè lọ sí ẹ̀wọ̀n, kí n má mi fẹ́ pẹ́ lórí ètò náà. Ẹ̀wọ̀n, ẹ jẹ́ ká, kí ni ìdí tí afẹ́fẹ́ tọ́lọ́run fi sọ pé àsìkò tá a wà ní orílẹ̀-èdè Yorùbá yìí a máa dá sílẹ̀? Màá wá lọ sí Book of Gideon, èyí tí mo fi tí yẹ pé mo fi sọ ètò náà ní Gideon Project. Ìgbésẹ̀ tó yẹ ká gbé ní ìsìn, ká má even tá a bá pé 5 million tá ń wá nu petition, bó jẹ́ 1 million lásán ni wá, a ti di nation. Kì í ṣe gbogbo èèyàn ló ń dìde láti gba ìjọba tó bá fẹ́ bẹ̀rẹ̀ ìjọba. 300 people ó lè bẹ̀rẹ̀ ìjọba. One, ká má ti sọ pé a pé 1 million. Tá a bá pé 1 million nínú 1 million, tá a bá lo ètò tá a lò ní ìsìn, tá a gbé petition síta, tá a sọ pé àwọn tó fẹ́ join military, ẹ tọ́ ẹ̀hún, ẹ sign petition. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe eléyìí, ẹ sign, ẹ gbọ́ lé petition. A máa rí i pé ìjọba ti dúró. Ètò tí màmá wa Dúpẹ́ Abíọ́lá, Dúpẹ́ Onítìrí Abíọ́lá tó gbé síta is actually master plan láti form government ni. Ẹ jẹ́ ká create petition fún gbogbo àwọn tó fẹ́ nípa nínú ìjọba, àwọn tó wà fún security. Ẹ gbé petition jáde fún petition kan. Ẹ tọ́ ẹ̀yin tẹ́ fẹ́ join military, ẹ tọ́ bọ petition. Ẹ̀yin tẹ́ fẹ́ join ọlọ́pàá, petition tí yín nì. Ẹ̀yin tẹ́ fẹ́ nípa nínú ìjọba, petition tí yín nì. A máa rí pé ìjọba àti set ìjọba àti ìjọba ti wà ńlẹ̀ already. Ìbéèrè ni pé kí ló dé, kí la ń dúró fún? Ọlọ́run sọ pé ẹ má ṣe gbẹ́kẹ̀lé àwọn orílẹ̀-èdè àjòjì, nítorí pé àwọn orílẹ̀-èdè àjòjì wọn lè 100% ní wọ́n sí fún interest wa. Interest táwọn ní ni pé a gbọ́dọ̀ dúró lóko ẹrú títí ayérayé. Ìwé mọ́ sọ pé they have consulted together, they have said, "Come and let us cut them off from being a nation, that the name of Israel," àwa orúkọ wa nìyẹn o, "may be no more in remembrance." Wọ́n dẹ̀ ti ṣe ẹ̀hún gbogbo plan tí wọ́n ṣe yẹn. This is more than 2,000 years plan. Wọ́n dẹ̀ ń carry it from generation to generation, nítorí pé ẹ̀mí òkùnkùn ni wọ́n fi ń ṣe gbogbo ẹ̀. So ẹ̀mí yẹn máa ń communicate pẹ̀lú ara wọn from generation to generation. Ọmọ òyìnbó eléyìí, ó mọ nǹkan tí bàbá ẹ̀, ó mọ plan tí wọ́n ti plan sílẹ̀ fún àwa ọmọ Israẹli tó ń bọ̀ lọ́jọ́ iwájú. The same plan wọ́n carry forward. So Wọ́n sì fún interest wa. Even Ọlọ́run sọ ara ìdí tí Ọlọ́run fi pa ìjọba Pharaoh, tó fi pa ìjọba run, ìjọba yẹn run, a wà lára ìdí yẹn. Ọlọ́run sọ pé tìtorí pé a gbẹ́kẹ̀lé Pharaoh, a gbẹ́kẹ̀lé Egypt, tá a bá fẹ́ ṣe nǹkan, a máa wá pé Egypt kò ràn án lọ́wọ́. Àwọn wo ní Egypt lọ́jọ́ tòní? Àwọn tí ó kó wa lẹ́rú ní ìwé mọ́ pè ní Egypt lọ́jọ́ tòní. Egypt méjì ló wà: Egypt ti Africa, ibi tá a wà ní ìsìn. Egypt kejì ní ibi tí wọ́n kó wa lóko, ibi àwọn tó kó wa lẹ́rú, ibi tá a ti lọ serve, ibi tá a ti ń ṣiṣẹ́, ibẹ̀ ní Egypt. Mí ní Egypt méjì tó wà ní Bible nìyẹn. Egypt kan wọ́n pè ní house of bondage. Egypt kan ó jẹ́ location. Africa as Egypt, location nìyẹn. Ṣùgbọ́n ikú wọn kó wa lẹ́rú, a wà ní oko ẹrú, ibẹ̀ yẹn ni Ọlọ́run pè ní house of bondage. Ọlọ́run sọ pé wọ́n ẹ má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn, ègbé ni fún ènìyàn tó fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé. Ẹ a nídìí u tó wà pé UNO, UN, gbogbo ẹ a nídìí ẹ. Àwọn fúnra wọn ló máa rìn bá wa níbi tá a ti create nation tiwa, a ti create owó tiwa, a ti create everything tá a fẹ́ ṣe. A lè one thing tó yẹ kí àwa ọmọ Yorùbá mọ̀, àwa tá a ti ṣetán láti bẹ̀rẹ̀ ìjọba ẹ̀, ó ní pé owó wa kó máa circulate within our society. Ìyà ò lè ever jẹ wá, ìyà kò lè jẹ wá. Owó wa ká máa ná láàárín ara wa, kó máa kán ní ìsìn, kán mú 50 million, kán dà sí àárín Yorùbá, kí owó yẹn kó wá máa circulate láàárín Yorùbá. Ẹ bá rí pé owó yẹn ò lè lọ. Owó yẹn máa máa circulate all around, all around, all around, débi pé àwọn orílẹ̀-èdè àjòjì ibẹ̀ náà wọ́n á ti sọ pé à àwọn orílẹ̀-èdè yìí, àwọn orílẹ̀-èdè máa ti gbéra, àti pé àyànfẹ́ ni wá. Ara ìbùkún tí Ọlọ́run fún wa, ó wà nínú Book of Deuteronomy 33. Ọlọ́run bless, ńgbà tó Ọlọ́run bless gbogbo àwọn ẹ̀yà Júdà 12, ara blessing tọ́lọ́run fún àwọn ọmọ Yorùbá, Moses sọ pé let the hand of Judah be sufficient for him. Wọ́n pé Ọlọ́run, Moses gbàdúrà fún wa àwa ọmọ Judah pé kí iṣẹ́ ọwọ́ wa kó tó wa jẹ. Ìdílé tẹ́ ṣe rí pé kò síbi tí Yorùbá bá dé, iṣẹ́ ọwọ́ wa tó wa jẹ. Amẹ́ríkà a máa gbérí, China a máa gbérí, kò síbi tá a dé a máa gbérí. Ara ìbùkún tọ́lọ́run fún wa ni. Project Gideon ó ní pé kò nídìí ká dúró pé adé à ń pé 5 million. Tá a bá sọ pé à ń pé 5 million, à ń wo àwọn, à ń wo pé kí àwọn UN kan fọwọ́ sí pé a ti approve yín. Wọ́n á tún gbé nǹkan bẹ́yìn ṣe ń ṣe plan A làwọn. Ẹ wo ní ìsìn plan táwọn ti ṣe 2,000 years ago ipe àwọn let us cut these people off from being a nation, that the name of Israel may be no more in remembrance. 2,000 years, 3,000 years ago wọ́n ti ṣe planning. Ẹ imagine báwa ṣe ń sọ pé a fẹ́ gbèsè kan, àwọn tún ti jókòó, wọ́n sọ pé ẹ fi wọ́n lẹ̀, a máa dọ̀. Àwọn ti ṣe, àwọn ti ní plan Z. Ìdí rẹ̀ tó yẹ pé tá a bá gbèsè ní ìsìn, kò sí plan Z kan tó lè affect wa, nítorí pé ìjọba wa ti dúró. Ẹni tó bá fẹ́ bá wa lọ́nà kó máa bá wa lọ́nà. Ìdí rẹ̀ tí mo sọ pé Project Gideon, kí ni Ọlọ́run ṣe fún Gideon? Màá lọ sí inú ìwé mímọ́ láìpẹ́ yìí, màá ka Gideon. Ṣùgbọ́n kí n kọ́kọ́ ka nǹkan tó lọ́run fẹ́ fi orílẹ̀-èdè Yorùbá ṣe. Ọlọ́run sọ pé a ti wà lóko ẹrú, kò ń fẹ́ tú wa sílẹ̀ lóko ẹrú. Màá lọ sí Book of Ezra, Second Ezra chapter 15. Màá kà Book of Ezra chapter 15. Book of Ezra sí, ó jẹ́ ara àwọn ìwé tó wà nù Bible tẹ́lẹ̀ tí wọ́n wá yọ kúrò. Kí ló dé tí wọ́n ṣe yọ kúrò? Wọ́n yọ kúrò torí pé ibẹ̀ ní gbogbo ìtàn bọ́n ṣe kó wa lẹ́rú, bọ́n ṣe ṣèbàjẹ́ sí wa, Ibẹ̀ ní gbogbo ìtàn bọ́lọ̀ ṣe máa kó wa kúrò lẹ́rú nígbà ìkẹyìn ó kún bẹ̀. Kí ni wọ́n ṣe? Wọ́n wá yọ kúrò. Wọ́n pẹ́ jẹ́ ká yọ Apocrypha, ká yọ kúrò nínú Bible. Originally ara Bible ní tẹ́lẹ̀, wọ́n wá yọ kúrò, wọ́n yọ sẹ́gbẹ̀ẹ́. Ibẹ̀ ni màá ti ka nǹkan tọ́lọ́run sọ nípa wa ní ìsìn. Book of Ezra, second book of Ezra, chapter 15, Mark verse 9. And therefore, said the Lord, I will surely avenge them. I will surely avenge them. Àwọn wo ni? Àwa tí wọ́n kó lẹ́rú, àwa tá a wà tí wọ́n jẹ́ kí wọ́n wá kó lẹ́rú. Ọlọ́run kó máa gbẹ̀san fún gbogbo nǹkan tí wọ́n ṣe sí wa. And receive unto me all the innocent blood. Àwọn kí ló dé tọ́nà sọ pé receive to me all the innocent blood? Gbogbo àwọn tí wọ́n pa láti orí àwọn, láti gbogbo àwọn apostles Jésù Kristi, gbogbo àwọn tó kó lẹ́rú tó pa. Ọlọ́run sọ pé and receive unto me all the innocent blood from among them. Verse 10. Behold, my people is led as a flock to the slaughter. I will not suffer them now to dwell in the land of Egypt. I will not suffer them to dwell in the land of Egypt. Kí ni Ọlọ́run sọ? Ọlọ́run sọ pé òun fẹ́ kó wa kúrò ní gbogbo ibi oko ẹrú tá a wà. Amẹ́ríkà ni wọ́n ń pè ní Egypt lọ́jọ́ tòní, àti gbogbo ibi tá a ti ń serve. Ibẹ̀ ni wọ́n ń pè ní house of bondage. Ọlọ́run sọ pé òun ò fẹ́ ká dúró síbẹ̀ mọ́, nítorí pé Ọlọ́run fẹ́ kọjú da gbogbo àwọn tó kó wa lẹ́rú. Ó fẹ́ kọjú da wọn síra. Ẹ gbogbo bẹ̀yẹn lọ́run fẹ́ parun. Ọlọ́run fẹ́ gba agbára lọ́wọ́ wọn. Ó wà nù ìwé tí mo ń kà yìí náà. Màá ka gbogbo ẹ̀ fún yín. Ó sọ pé and receive unto me all the innocent blood from among them. Behold, my people is led as a flock to the slaughter. I will not suffer them now to dwell in the land of Egypt. Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, tẹ́ wà, tẹ́ fọ́n káàkiri, tẹ́ wà lóko, òun fẹ́ kó yín kó ń bẹ̀. Ìdílé tọ́lọ́run ṣe ń gbé Yorùbá Nation jáde, so that nígbà tí ogun bá bẹ̀rẹ̀, ogun nǹkan tẹ́ rí ní Ukraine, ìbẹ̀rẹ̀ Third World War ni, ìbẹ̀rẹ̀ Third World War. Nígbà tó bá escalate tán, ọ̀pọ̀lọpọ̀ ò ní lè mú píìnì jáde ní gbogbo ìlú tẹ́ bá wà. Ẹlòmíì, báàgì lásán ló máa mú tó máa sá jáde. Ó wà ní Book of Revelation chapter 18. Ìwé mọ́ pé gbogbo èèyàn ló máa sá lọ sórílẹ̀-èdè ẹ̀. Ó ní Book of Ezra náà tún sọ fún wa. Mark verse 11. But I will bring them with a mighty hand and a stretched out arm. Ṣé ń gbọ́? Ọlọ́run kò máa kó wa kúrò ní àwọn orílẹ̀-èdè àjòjì táwa yẹn. Ó pé with a mighty hand and stretched out arm and smite Egypt with plague, and smite Egypt with plague. Síbò Amẹ́ríkà, àwọn oko ibi tẹ́ wá yín, Ọlọ́run kó gbogbo ẹ̀ ló máa ó máa fi àìsàn burúkú pa bẹ̀rù. Kì í ṣe àìsàn nìkan, àtogun àti gbogbo ẹ̀. Tìtorí Ọlọ́run kó máa kó wa kúrò lórílẹ̀‐èdè yẹn. Ọ pé as before, and will destroy all the land thereof. Gbogbo ìlú tó wà nú ẹ̀, state, capital city, everything lọ́nà máa parun. Màá lọ sí verse 20. Behold, saith the Lord, I will call together all the kings of the earth to reference me, which are from the rising of the sun, from the south to the east, and Lebanon. Gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú nìyẹn o. Ọlọ́run pọ̀ máa kó wọn papọ̀, ó máa kọjú da wọn síra. To turn themselves one against another and repay the things that they have done to them. Àwọn Ọlọ́run pè ní them, àwa ni ọmọ Israẹli tí wọ́n kó lẹ́rú, tribe of Judah àti Northern Kingdom náà, wọ́n kó àwọn náà lẹ́rú. Ọlọ́run wá sọ pé òun máa gba ẹ̀san lára àwọn orílẹ̀-èdè nípa pé Òun máa kọ́kọ́ kọ idà wọn síra wọn, wọ́n máa kọ́ para wọn. Òun lẹ́tìrí tó ti bẹ̀rẹ̀ ní Ukraine, ó máa escalate ni. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní Amẹ́ríkà, ní gbogbo ibi tẹ́ bá ẹ máa múra, nítorí ẹ̀wọ̀n lọ́wọ́ kẹ́ ẹ tọ́ bọ̀wé, kẹ́ ẹ sign petition. Ọ̀pọ̀lọpọ̀ ó bá di weekend, ó máa lọ sí disco, á lọ sí disco, á lọ kí ló kàn wọ́n? Wọ́n ń jẹ patíká lórílẹ̀‐èdè orílẹ̀‐èdè. Ṣé mọ̀ pé tí nǹkan bá ń dùn, tó bá ń dùn, ó yẹ kí èèyàn máa ní lọ́kàn pé, ah, kí ló dé? Ṣé bí ilé ayé ṣe máa máa lọ nìyí ni? No. Nítorí ẹ̀ lọ́rùn ṣe sọ pé ẹ má ṣe kọ́ ilé sí ibi tí ikán máa ti jẹ́. Ẹ má kọ́lé sí ibi tí ikán máa ti jẹ́. Kí ni ikán tọ́nà ń sọ? Ó ní àwọn àkàrà iná, gbogbo àwọn tó ra lé sí Amẹ́ríkà, sí gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kò ní mú báàgì lásán. Ẹlòmíì tó bá rí báàgì mú, ó máa sọ pé gbà yẹn ní nǹkan tó ń bọ̀. Nítorí ẹ̀ lẹ́ ṣe rí. Kí ni Ọlọ́run tún sọ? Wọ́n sọ pé òun máa kọjú idà wọn síra wọn. Òun ló ti bẹ̀rẹ̀. Ó yẹ kó pẹ̀lú èyí tí mo ń sọ yìí lásán, ó yẹ kó ti yé anybody pé ah, ẹ wo gbogbo àwọn orílẹ̀-èdè tó ń kọjú síra wọn. Kí ló dé tí àwa ọmọ Ísírẹ́lì, kí ló dé tí a ṣe parapọ̀ mọ́ wọn? Nítorí pé àwa ni wọ́n kó lẹ́rú, àwa ni wọ́n fìyà jẹ. Ọlọ́run ti separate wa láàárín wọn wípé àní nípa nù ẹ̀. Màá ka verse 20, verse 20 again. Second Ezra verse 20. Ó sọ pé, "Behold, saith the Lord, I will call together all the kings of the earth to reference me, which are from the rising of the sun." China nìyẹn o, rising of the sun, China, from the south, from the east, and Lebanon, to turn themselves one against another, and repay the things that they have done to them. Láti ṣe kíni? Láti jẹ̀yà nǹkan tí wọ́n ṣe sí wa. Ó continue verse 21. Ó sọ pé, "Like as they do yet this day unto my choosing." Àwọn wo ni choosing? Àwa ni choosing. Àwa ni wọ́n kó lẹ́rú, àwa ni gbogbo orílẹ̀-èdè ayé wọ́n kọ̀yìn sí. Bẹ́ẹ̀ wà ní Arab country, wọ́n kọ̀yìn sí China, wọ́n kọ̀yìn sí yín. Always like as they do yet this day unto my choosing, so will I do also, and recompense in their bosom those saith the Lord. And recompense in their bosom those saith the Lord. Ọlọ́run pé òun máa gba ẹ̀san nílọ́po méjì láàárín wọn, lára wọn. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé ó bẹ̀rẹ̀ láti Ukraine, ó máa spread bí wildfire. Gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ̀ múra nígbà ìkẹyìn. Ọlọ́run ti nítorí ẹ̀ wọ́n ṣe fún wa ní ìwé mímọ́ kó lè rán wa létí. Àwa ìwé mímọ́ ti wá ní. Kò sí mùsùlùmù nínú wa, kò sí nǹkan tó ń jẹ́ Roman Catholic. Gbogbo Yorùbá jákèjádò lórí ayé, ẹ mú ẹ̀sìn àwọn àjòjì kúrò, kẹ́ ẹ sọra yín lẹ́yọ kan. Nǹkan tẹ́ máa pèrè ayín ni ọmọ Abraham, Isaac, Jacob nìyín. Jésù Kristi lọ́lọ́run fi ṣe aṣíwájú fún yín. Èèyàn dúdú ni èèyàn yín, kì í ṣe Árábù, kì í ṣe òyìnbó, kì í ṣe Chinese, èèyàn yín ni. So ẹ mú gbogbo nǹkan tó ń fi divide yín. Nítorí ẹ̀ lọ́nà ṣe sọ pé my people perish for lack of knowledge. Àìnímọ̀ ó ń jẹ́ kí àwọn kan máa pera wọn ní Muslim, para àwọn kan ní Roman Catholic. Àwa gangan ni ọmọ lẹ́yìn Jésù Kristi. Ẹ̀sìn Jésù gan, ẹ lè gbọ́ pé Jésù create ẹ̀sìn. Nǹkan tí Moses fi sílẹ̀, ó ní Jésù Kristi Olúwa wá tẹ̀lé. Nǹkan tí Jésù fi sílẹ̀, nǹkan tí Moses fi sílẹ̀, ó ní Jésù tẹ̀lé. So a kàn jẹ́ nítorí pé Jésù wá kú fún ẹ̀ṣẹ̀ wa, nítorí pé a ti ṣẹ̀. Ọlọ́run pé tìtorí ẹ̀ṣẹ̀ ló ń ṣe dà wá sóko ẹrú. Lọ́run sọ pé ó máa fi ọmọ ránṣẹ́, Jésù Kristi, èèyàn tó jẹ́ pé ara wa náà ni. Gbogbo àwa tí ń ṣe ọmọ Ísírẹ́lì, Ọlọ́run sọ pé àti ìbẹ̀rẹ̀ ayé lòun ti gbé wa sí inú ọmọ ẹ̀ là ń ṣe. A yàtọ̀ sáwọn orílẹ̀-èdè àjòjì, a yàtọ̀ sí Árábù, Arab kó yín lẹ́rú, wọ́n pa millions upon millions nínú yín, ẹ̀yin ṣe ẹ̀sìn wọn. Ṣé afọ́jú ni wá ni? Eh? The same thing, àwọn òyìnbó, wọ́n kó yín lẹ́rú, wọ́n pa millions, àyìn ṣe ẹ̀sìn wọn. A wádìí pé ọ̀nà wọn fi deceive wa. Jésù Kristi ò ṣe ẹ̀sìn. Jésù Kristi èèyàn wa ní Ọlọ́run pè ránṣẹ́ pé nítorí pé àwa la dẹ́ṣẹ̀, so nínú wa náà lèèyàn ti gbọ́dọ̀ jáde láti wá kú fún wa, láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run sọ pé ẹ̀jẹ̀ àgùntàn kò lè atone fún sin, so ó máa fi ọmọ òun ránṣẹ́ tí ń jẹ Jésù. Jésù ọmọ Ọlọ́run, àwa fúnra wa náà ọmọ Ọlọ́run ni wá, à ń ṣe ọmọ ẹrú. Ọlọ́run sọ pé nínú láti wà láti bẹ̀rẹ̀ láti tètè kọ́ ṣe. Ọlọ́run sọ pé ẹ jẹ́ ká dẹ̀yàn ní àwòrán ara wa. Ọlọ́run dẹ̀yàn, ó dẹ̀ mú èèyàn, ó yà wọ́n sọ́tọ̀, ó wá mú kíni, ó yan àwọn ìran àyànfẹ́. Àwa ní ìran àyànfẹ́ tí Ọlọ́run bá ṣe kíni, ó bá dá májẹ̀mú ẹ̀jẹ̀. Nítorí ẹ̀ ni nígbà tá a dẹ́ṣẹ̀ ni Ọlọ́run ṣe sọ pé títorí àkùnà àti break covenant, òun lọ́lọ́run ṣe sọ pé ó máa dà wá kúrò ní orílẹ̀-èdè Ísírẹ́lì fúngbà díẹ̀, wọ́n pé nígbà ìkẹyìn ó máa kó wa padà. Jésù second coming ní ìsìn, ó ń padà bọ̀ láti wá kó wa padà. Ṣé àwọn òyìnbó á sọ pé àwọn ni Jésù fẹ́ wá kó padà? Àwọn òyìnbó wà lórí gbogbo wọn, wọ́n ń gbádùn lórílẹ̀‐èdè wọn. Àwọn Arábù ń gbádùn, Chinese ń gbádùn lórílẹ̀‐èdè ẹ̀. Àwọn tí jẹ ìjọba tiwọn, àwọn ló kó wa lẹ́rú. Àwọn lọ́lọ́run sọ pé òun máa kọ ẹ̀yìn wọn síra wọn láti gba ẹ̀san gbogbo ohun tí wọ́n ṣe fún wa. Kí n lọ sí Book of Ezra, book of Judge. Ẹ yẹ ká gbọ́ nǹkan tí Ọlọ́run sọ. Judges chapter 7. Eléyìí ni ìgbésẹ̀ tó yẹ kí ó yẹ ká gbé nìsín. Àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, ẹjọ́ abẹ́yìn ẹ́ a need government. Tí government structure bá wà nílẹ̀, àwọn èèyàn tí ò sí láàrin wa ní ìsìn wọn ní lè wà ní wa láti wá dà wá rú. A máa pa àwa la máa tọ́ wọn, àwa la máa pàṣẹ fún wọn pé no, ẹ lè wọlé, ẹ kàn lè wá kẹ wá dà gba nǹkan rú. Nígbà tí a ti create security, create every government section, a nígbẹ̀yàn kan láàyè láti wà ní wa tí ó jẹ́ pé kò fọkàn, kò fara ṣe, kò fọkàn ṣe, ẹ̀dẹ́ pé ó ní bẹ̀rù. Ó ní màá kà nínú ìwé Judges yìí nìsín. Judges chapter 7, màá kà láti verse 4. And the Lord said unto Gideon, "The people are yet too many." Ọlọ́run sọ fún Gideon pé, Ọlọ́run ló pe Gideon, Ọlọ́run sọ pé kó lọ gbèjà Israeli. Àwa náà ní Israeli, àwa ọmọ Israeli náà ni mò ń kà nínú ìwé mímọ́ yìí. Ohun tó ti ṣẹlẹ̀, gbogbo kí ló ti ṣẹlẹ̀ rí. Gideon bẹ̀rù, ṣùgbọ́n nígbà tí Gideon decide láti lọ jagun yẹn, thousands upon thousands ló tẹ̀lé million ló tẹ̀lé Gideon lọ sógun. Ọlọ́run wá sọ fún Gideon, Ọlọ́run pé, "Look, àwọn èèyàn tó kó dání ti pọ̀ jù fún mi, torí tó bá ẹ máa sọ pé ẹ̀yin nípa agbára yín lẹ fi borí ogun." Ọlọ́run pé, "No, no, no, òun ló ń jagun." Ó sọ pé òun man of war lọ́lọ́run, God of war. Màá ka Gideon further láti verse 4. Judges chapter 7 from verse 4. And the Lord said unto Gideon, "The people are yet too many. Bring them down unto the water, and I will try them for thee there. And it shall be that of whom I say unto thee, These shall go with thee, the same shall go with thee. And of whomsoever I said unto thee, These shall not go with thee, the same shall not go. So he brought down the people unto the water. And the Lord said unto to Gideon, Every one that lappeth of the water with his tongue, as a dog lappeth, him shalt thou set by himself. Likewise, every one that boweth Down upon his knee to drink. And the number of them that lapped, putting their hand into their mouth, were 300 men. But all the rest of the people bowed down upon their knees to drink water. And the Lord said unto Gideon, "By 300 men that lapped will I save you." 300 men lásán ni o. Ọlọ́run pé, "By 300 men that lapped will I save you, and deliver the Midianites into thy hand, and let all the other people go every man unto his place." Ṣé ń gbọ́? Ọlọ́run ló ń ṣe iṣẹ́. Iṣẹ́ tá a bá ti bẹ̀rẹ̀, tá a ti gbé síwájú Ọlọ́run, Ọlọ́run ti parí iṣẹ́. Kí ni Ọlọ́run ṣe nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní try àwọn tó tẹ̀lé Gideon? Ọlọ́run kọ́ sọ fún Gideon, Ọlọ́run pé gbogbo àwọn tó ń bẹ̀rù, sọ fún wọn kán padà sílé. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń bẹ̀rù nínú wa, kán padà sílé. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe sọ fún Gideon. Ọlọ́run pé gbogbo àwọn tó ń bẹ̀rù, tí wọ́n ń bẹ̀rù ogun pé à àwọn ò fẹ́ lọ sógun, sọ fún wọn kán padà sílé. Thousands of them padà sílé. Ọlọ́run sọ pé àwọn tó tún kù yẹn, wọ́n ti pọ̀ jù. Ọlọ́run sọ pé kó wọn lọ síbi odò. Eléyìí tó bá gbọ́wọ́ ẹ̀ sómi, tó bomi sẹ́nu, ṣàwọn sẹ́gbẹ̀ẹ́. Àwọn tó kúnlẹ̀ láti mu omi, ṣàwọn sẹ́gbẹ̀ẹ́. 300 men lọ́lọ́run pè ránṣẹ́ tẹ̀lé Gideon láti lọ jagun borí. Ó ní nǹkan tí a ń sọ lórílẹ̀‐èdè Yorùbá. Ṣé dandan ni ká pé 5 million ni? Dandan kọ́. Denmark ò tó, Denmark pátápátá 5 million. Israel, àwọn tá à ń pè ní Ashkenaz, àwọn tí ó lọ tí wọ́n lọ jálè ilẹ̀ ní Israel lọ́jọ́ tòní, tẹ́lẹ̀ wọ́n ju 3 million, 4 million lọ́gbà tí wọ́n lọ síbẹ̀ yẹn 1948, tí wọ́n lọ gbàbẹ̀ ní 1948. Wọ́n ju 3 million, two point something, 3 million, four. Wọ́n ṣẹ̀ṣẹ̀ increase ní nísìn. Kí ló wá ń ṣe àwa Yorùbá? Ṣé a expect pé gbogbo 1 million ló lè ṣèjọba ni? Ṣé a expect pé 2 million ló lè ṣèjọba? Àbí ṣé a expect pé 3 million ló lè ṣèjọba? Èèyàn 500 lásán ó ti ṣèjọba. So nǹkan tí ìwé mọ́ ń kọ́ wa, tọ́rọ̀ Ọlọ́run kọ́ wa ní pé ẹ má jẹ́ ká dúró di number one. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú, ẹ jẹ́ ká mú kúrò lọ́nà. Ọlọ́run fẹ́ ká kírẹ́ẹ̀tì ìjọba ọ̀run sáyé. Ìjọba ọ̀run yìí kò gbọ́dọ̀ ní ọwọ́ àwọn tó kó wa lẹ́rú. Nǹkan tọ́lọ́run fẹ́ ṣe gangan nìyẹn. Ọlọ́run fẹ́ kí àwọn tó kó wa lẹ́rú kó tiẹ̀ ní ọwọ́ nù ìjọba wa rárá. Mission tó wà ńlẹ̀ nìyẹn. Nǹkan tọ́lọ́run fẹ́ gbé kalẹ̀ wípé gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú yìí, òun ò fẹ́ kí wọ́n ní ọwọ́ nu gbogbo nǹkan tá à ń ṣe rárá. Àti orílẹ̀-èdè wa, òun ò fẹ́ kí wọ́n náwó nú ẹ̀. Nítorí ẹ̀ nínú ìwé mọ́ tí mo kà tẹ́lẹ̀, Ọlọ́run sọ pé òun fẹ́ kọjú ìdá wọn síra. Àwa tá a pera wa Muslim, èyí tó bá gbèsè wọn lẹ́yìn máa fara pa. Nítorí pé kí ni wọ́n ń ṣe irun ẹ̀? Ẹ̀yin tá a pé àwa tá a ń pera ní àwa tá a ń ṣe modern day Christianity, tá a bá gbè sẹ́yìn wọn, ẹni ẹ máa fara pa. Wọ́n ń ṣe irun ẹ̀. Ọlọ́run fẹ́ gba ẹ̀san lára wọn. Ọlọ́run dẹ̀ sọ pé gbogbo àwọn èèyàn wa tó bá join pẹ̀lú wọn ló máa ní gbogbo wọn ló máa farapa, gbogbo wọn ló máa parun. Gbogbo àwa tá a bá support wọn, tá a dúró tì wọ́n. Ọlọ́run sọ pé, "Come out of her, my people." Book of Revelation, "Come out of her, my people, lest you partake in all her plagues." Ẹ jáde kúrò láàrin wọn kẹ má bàa fara gba gbogbo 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 punishment Ọlọ́run fẹ́ dà sí ìgbésí ayé wọn. Ọlọ́run pé gbogbo àwọn tó bá join pẹ̀lú wọn, wọ́n lọ pẹ̀lú ẹnìyẹn final. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ má kàn gbọ́ lásán. Ẹ bẹ̀ ẹ ṣí ẹ̀ kó dọ́dọ̀ ọba, kó dọ́dọ̀ jòyè, kó dọ́dọ̀ gbogbo àwọn tó yẹ kó dé. Ẹ kí bàbá wa Professor Banji Akíntóyè kàn gbọ́. A nídìí láti sọ pé a dúró de 5 million, a fẹ́ prove nǹkan kan fún United Nations. Ọlọ́run fẹ́ ká create ìjọba tó máa bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, tí kò ní náwó èṣù.
Ṣé mo pé àwọn ìran àjòjì lọ́nà ń pè ní beast nínú Bible? Nítorí ẹ̀ lọ́nà ò ṣe pé àwa ní beast, nítorí pé kí ni? Àwa ní ìran tí Ọlọ́run bá ní covenant ẹ̀jẹ̀, covenant ẹ̀jẹ̀, covenant yìí pé ẹ̀yin ni ọmọ mi, ẹ̀yin ni ẹni tí mo ti gbé sínú mi láti bẹ̀rẹ̀ ayé. Nígbà tásìkò tó lọ́lọ́run bẹ̀rẹ̀ sí ní bí wa, ló sì bẹ̀rẹ̀ sí ní bí wa síta. Ẹ́ Ọlọ́run sọ pé òun fẹ́, Ọlọ́run sọ pé as it is in heaven, let it be done on earth. Gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó wá pẹ̀lú ẹ̀sìn mùsùlùmí ní modern day Christianity, ẹ̀sìn míì ní gbogbo yẹn, kì í ṣe ẹ̀sìn tí Ọlọ́run ti fún Moses 3,000 years ago. Òun lẹ̀sìn tiwa. Moses èèyàn dúdú, Aaron èèyàn dúdú, Joshua èèyàn dúdú, àwọn ni warriors àwọn bàbá bàbá àgbà yẹn. Ṣùgbọ́n kí ni àwọn orílẹ̀-èdè àjòjì ṣe fún wa? Wọ́n sọ pé ẹ yẹ ká derail wọn kò ní history wọn, ẹ yẹ ká derail wọn kọ́ máa mọ̀ pé àwọn ni ìran àyànfẹ́. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn òtítọ́ máa sọ̀rọ̀ jáde. Nítorí ẹ̀ ní Yorùbá máa sọ pé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan péré báyìí òtítọ́ máa bá. Òtítọ́ yẹn ló jí ní ìdílé tí Jésù sọ pé you shall know the truth and the truth shall set you free. Ẹ máa ìwé mọ́ pé ẹ̀mí mọ́, Jésù sọ pé ẹ̀mí mọ́ máa mú ohun gbogbo wá sí ìrántí fún yín. Gbogbo nǹkan tó ti lọ tẹ́ ti gbàgbé, gbogbo ẹ mọ ọdún èèyàn tẹ́ jẹ́ mọ́, ìwé mọ́ máa dá gbogbo ẹ̀ padà fún yín. Ẹ máa máa rántí. Ẹ̀yin lọ́mọ àyànfẹ́, ẹ̀yin lọ́mọ Abrahamu, ẹ̀yin lọ́mọ Isaac, Jacob, ẹ̀yin ni Jacob, ìwọ ni Judah, ìwọ ni Levi. Ebi báyìí máa fi ètò yìí sí. Ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá wa, ẹ create a government structure. Ẹ gbé bẹ́ẹ̀ bí wọ́n ṣe gbé petition jáde, ẹ create petition fún àwọn tó fẹ́ join security, àwọn tó fẹ́ join eléyìí, tó fẹ́ join yẹn, kí olúkàlùkù bẹ̀rẹ̀ sí tọ́ bọ̀wé. Èmi fẹ́ join security o, èmi fẹ́ nípa inú eléyìí o, èmi fẹ́ automatically àti create government. Eléyìí ò ní jẹ́ káwọn èèyàn míì lè wá sáàrin wa, àwọn tí ò sí láàrin wa nísìn. Ọlọ́run sọ fún Joshua, ó sọ pé jẹ́ ká, ó sọ pé sọ fún àwọn tó ń bẹ̀rù, sọ fún wọn kán padà sílé. Àwọn tí ó lọ, tó ń lọ mọmi, tó jẹ́ pé wọn ò mọmi bó ṣe kán mọmi, Ọlọ́run pé dá wọn padà. Ọ pé èèyàn 300 lásán yẹn mo fẹ́ lò. Ọlọ́run fẹ́ ìgbàgbọ́, ẹni tó nígbàgbọ́ nú ẹ̀. Àti pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tó ń bẹ nínú ìjà yìí, ẹ jọ̀ọ́, àwẹ̀ àti àdúrà. Ọlọ́run sọ pé this goes not except through prayer and fasting. Àwa ni ọmọ Júdà, ara agbára tọ́lọ́run ń gbé fún wa nìyẹn. Ìran akọgun ni wá, ìran ọba ni wá, ìran tó ń ṣe òfin ni wá. Ara blessing tọ́lọ́run fún wa nìyẹn. Ìran ọba, ìran akọgun, ìran tó ń ṣe òfin. Àwa ni ọmọ Júdà. Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé ṣé tòótọ́ lẹ́ni ń sọ, ṣé tòótọ́ ọmọ Júdà ni mí. Ẹ jẹ́ ẹ mú gbogbo fíà yẹn kú. Wọ́n ti àwọn orílẹ̀-èdè àjòjì ti brainwash, wọ́n ti bà nǹkan jẹ́ láti bẹ̀rẹ̀. Ìdílé tí wọ́n ṣe kó gbogbo textbook, everything, gbogbo history wa, wọ́n lọ lock it up. Question kan ní tẹ́ máa béèrè, tẹ́ máa wá answer sí ni pé kí ló dé tí wọ́n ṣe fi òótọ́ pamọ́ fún wa? Kí ló dé tí wọ́n ṣe lock gbogbo history wa? Kí ló dé wọ́n dè mọ́lé? Nítorí pé wọ́n mọ̀ pé ìlọmọ ìlérí. Ara history pé àwa ni Judah tí mo fi sí inú ètò yìí nìsín, ó ṣẹ̀ṣẹ̀ ń jáde ni, tí wọ́n ọ̀pọ̀ wọn ò fẹ́ kó jáde. Ṣùgbọ́n Jésù sọ pé ìwé mọ́ Ọlọ́run sọ pé òótọ́ máa spring jáde láti ilẹ̀, òótọ́ máa dìde fún rẹ̀. Jésù sọ pé you will know the truth and the truth shall set you free. Jésù sọ pé ó máa fi ẹ̀mí mọ́ ránṣẹ́. Ẹ̀mí mọ́ nìsín, ó máa mú ohun gbogbo wá sí ìrántí, gbogbo ohun tó ti lọ 2,000 years, 3,000 years, ẹ máa bẹ̀rẹ̀ sí í rántí. Ẹ jọ̀ọ́, fún àwọn ọba wa, kí ni Ọlọ́run máa ń ṣe fáwọn ọba nígbà fáwọn àwọn ọba wa nígbà wọn nì nílẹ̀ Ísírẹ́lì? A ní láti bá wọn jà, a ní láti sọ̀rọ̀ òdì sí wọn. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká lọ ṣe rálì bá wọn.
Bó jẹ́ 1,000, 2,000 men rally ni, ẹ yẹ ká lọ yalù wọ́n, ká bẹ̀ wọ́n, ká dọ̀bálẹ̀ fún wọn pé kí wọ́n tẹ̀lé wa nínú ìrìn àjò yìí. Ṣùgbọ́n èyí tó àwọn ọba wa tó bá yarí pé àwọn ò tẹ̀lé wa nínú ìrìn àjò, pé táwọn orílẹ̀-èdè àjòjì wọn fẹ́ ṣe, a ní right láti sọ pé a fẹ́ ọba yẹn mọ́. Bọ́lọ̀ ṣe máa ń ṣe nígbà tá a wà nílẹ̀ Israẹli nìyẹn. Ọlọ́run máa pe èèyàn pé ẹ lọ mú ọba yẹn kúò. Bọ́lọ̀ ṣe ń ṣe nìyẹn. Ọba tí ò bá ti tẹ̀lé, tí ò bá ti ṣe ohun táwọn èèyàn fẹ́ nígbà tá a wà lórí ilẹ̀ Israẹli, a ní right láti dethrone ọba ní pé nígbà tó ò lè ṣe tiwa o, tó yẹ pé àwọn orílẹ̀-èdè àjòjì ló fẹ́ ṣe, a ní right láti sọ pé kó fi orí ipò sílẹ̀. Àwọn ọmọ bá pọ̀. Sunday Adéyẹmọ Ìgbòho ọmọọba ni, kò síbi tí ò ti lè jọba lórílẹ̀-èdè Yorùbá. Kò sí anybody tó bá ti jẹ́ adé nílẹ̀ Yorùbá, kò sí state tí ò ti lè jọba. Nítorí ẹ lọ, nígbà tó lọ́n promise David wípé irun ẹ̀ ló máa jọba lórílẹ̀-èdè Israeli. Ìdí rèé tó yẹ pé kò sí ọmọ ọba kan tí ò lè jọba lórí gbogbo state tó wà nílẹ̀ Yorùbá. Sunday Adéyẹmọ ó lè jọba nífẹ̀, ó lè jọba nìbàdàn, ó lè jọba nílọrin, ó lè jọba ní Ìlá, ó lè jọba ní, kò síbi tí ò ti lè jọba. Kí ló dẹ̀ ṣe nísìn? Ẹni ara àwọn tó yẹ ká gbé adé lé lórí nì. Nítorí pé nígbà tí Joseph wà ní ilẹ̀ Egypt, báwo ni wọ́n ṣe yan Joseph ní prime minister? Nítorí pé Joseph dìde, ó ṣe kíni? Ó pé tá a bá fẹ́ survive, tá a fẹ́ kí ìgbà èèyàn kó pa wá, àwọn ọgbọ́n tá a máa lò ní, àwọn ọgbọ́n tá a máa lò ní. Kí n Fáráò wá sọ, Fáráò sọ pé, Joseph sọ pé nǹkan tí Fáráò máa ṣe ni pé kó yan èèyàn kan tó yẹ pé ó máa lead àwọn èèyàn láti gbọ́n yín máa ṣe, tó yẹ pé wọ́n máa lo ọgbọ́n nígbà ìgbà tí oúnjẹ pọ̀, wọ́n á kó oúnjẹ pamọ́. Ìgbà tí ò sóúnjẹ, ẹ̀hẹ́n, wọ́n á da gbogbo èyí tí wọ́n ti kó pamọ́ yẹn, wọ́n á dà síta. Kí Fáráò sọ? Fáráò sọ pé ta ló tún da, ta ló better fún position yẹn bí kò ṣe èèyàn tó mú ọgbọ́n wáyé? Ta ló better fún ọba nílẹ̀ Yorùbá bí kò ṣe èèyàn tó yẹ kó dìde láti jà fún ọmọ Yorùbá, láti sọ gbogbo ọmọ Yorùbá jí? Ṣé mọ̀ pé ẹ̀mí kan sọ̀kalẹ̀ ńgbà tí Sunday Adéyẹmọ Ìgbòho tó dìde? Ẹ̀mí yẹn lọ bí wildfire ni. Ẹ̀mí yẹn ṣe by chance. Ó mì pé ọ̀run ló pè ránṣẹ́, àti pé ọmọ Sunday Adéyẹmọ Ìgbòho ọmọ Dáfídì ni, ẹ̀jẹ̀ Dáfídì ni. Gbogbo ọmọ ọba pátápátá ẹ̀jẹ̀ Dáfídì ni wọ́n. So ọba tá a bá ti lọ, tá a bá kó rally 1,000, 20, 2,000 people, ká lọ bá, ká lọ jókòó síwájú ààfin ẹ̀. Àbáyànjà, àbá ẹnìkan kan fa wàhálà. A máa dúró síbẹ̀, a máa bẹ̀ kó wọ́n support wa, kí wọ́n declare Yorùbá Nation ní ìsìn. Tí wọ́n bá ti declare, a ní right láti kọ ìwé sí ọba. It's our right. Ọba o, ò represent wa o, jọ̀ọ́, kò a ní problem, a bẹ́ ìjà. Ẹ jọ̀ọ́, kò ní ìdí ká dúró pé 5 million. Ẹ má gbẹ́kẹ̀lé orílẹ̀-èdè àjòjì. Ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé Ọlọ́run àti àwa. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣe aṣíwájú, ká wá wò bóyá àwọn orílẹ̀-èdè àjòjì, Ọlọ́run sọ pé òun máa sọ wọ́n di ẹrú fún wa. Ọ̀nà bí tí wọ́n máa ti di ẹrú nìyẹn. Ọ̀nà bí pé àwa ti create our own, a ti bẹ̀rẹ̀ ìjọba tiwa lọ́nà ti Ọlọ́run tó yẹ pé a jẹ́ kí wọ́n interfere. Ṣùgbọ́n ní ìsìn afẹ́ afẹ́ pé America, Britain, France kan wá interfere, wọ́n ṣe kí ni? Àwọn plan B tí wọ́n tún máa fi sọ wá sóko ẹrú làwọn ń wá, àbí plan Z. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé petition jáde fẹ́ni tó fẹ́ join security, fẹ́ni tó fẹ́ join eléyìí, fẹ́ni tó fẹ́ join yẹn. Àti bá a ṣe ṣe nìsín, more than 200,000 people ló ti sign bẹ́ẹ̀. 500,000 lásán bẹ̀rẹ̀. Mo gbé 500 people lásán bẹ̀rẹ̀ ìjọba. Ṣebí ká ti create ìjọba? Ṣé gbogbo àwọn tó bá sign petition ni, ṣé gbogbo wọn ló fẹ́ wà, gbogbo wọn ló fẹ́ wà níjọba ni? Kì í ṣe gbogbo wọn.
Àwọn tó máa wà ń jọba, wọ́n máa wà ń jọba. Àwọn tó fara sílẹ̀ ní ìsìn, bá a ṣe máa mọ̀ wọ́n nìyẹn. Bí Gideon ṣe kó wọn lọ síbi omi, bẹ́ẹ̀ nǹkan tó wà ńlẹ̀ nìyẹn ní ìsìn. Àwọn tó fara, tó sọ pé àwọn fara jì wípé ẹ̀hẹ́n, a fẹ́ rí pé àwọn èèyàn wa kó lóko ẹrú. Ẹ̀mí tọ́nà fẹ́ fi build Yorùbá Nation nìyẹn. Wípé àwọn tó fara jì, ẹ̀mí wọn lòún fẹ́ lò, kì í ṣe ẹ̀mí àwọn tẹ́ ẹ̀rù ń bà, kì í ṣe ẹ̀mí àwọn tó sọ pé ah ah, ṣé yẹ pé wọ́n máa pa ẹ̀hún ogun máa bẹ̀rẹ̀. Ọlọ́run ò fẹ́ gbogbo àwọn yẹn. Àwọn tó fara jì tí wọ́n dúró. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́, bí ó ti wà láti ti kọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi olùmọ̀ ìkẹ́ mímọ́ jùlọ, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, adúpẹ́ atọ́pẹ́dá ọ̀rọ̀ rẹ. Olúwa Ọlọ́run mi, adúpẹ́ atọ́pẹ́dá pé àní ó yàn wá gẹ́gẹ́ bí àní àyànfẹ́. Adúpẹ́ jíjẹ mímu, adúpẹ́ robo tẹ́ ọmọ pẹ́ gbàyìn wa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kó wa kúrò lóko ẹrú. Olúwa mi, gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó parapọ̀ tó ń sọ pé let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance, sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀ fún wa kó tó má gbèrè mọ́ wájú wa. Gbogbo ọ̀nà tó fi ń bá wa fìdán jagun ṣe ìjàmbá ibi kan sí wa, ọ̀run kó dí gbogbo ọ̀nà náà pa. Àní gbogbo àwọn agent wọn tí wọ́n dà sáàrin wa láti máa fa ìdíwọ́ ìdènà fún àní ìjọba orílẹ̀-èdè Yorùbá náà, ọ̀run kó mú wọn kúrò lọ́nà kan tó má gbèrè mọ́. Ẹ̀mí rẹ̀, ìdá ìṣẹ́gun náà gan kó máa ṣe aláàbò orílẹ̀-èdè Yorùbá, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Jacob, ọmọ Israẹli jákèjádò orílẹ̀ ayé. Ọlọ́run mi, wọ́n lọ́ba tó dá májẹ̀mú tó májẹ̀mú ṣe, ọba tó ṣe ìlérí tó mú ìlérí ṣe. Sọ pé nígbà ìkẹyìn wọ́n yóò rántí ìlérí tó ṣe fún Abraham, Isaac, Jacob. Ó sọnú ọ̀rọ̀ rẹ̀ ọ pé ní ipe wọ́n yóò kó gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú, pé wọ́n yóò kó wọn pọ̀, ìwọ yóò kọjú idà wọn síra láti gba ẹ̀san gbogbo ohun tí wọ́n ṣe fún wa. Ọ̀run kó sọ̀kalẹ̀ kó gbẹ̀san, sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀ fún wa. Olúwa mi, ó sọ pé ẹrú ni ọlọ́pọ̀ á sọ wọ́n di ẹrú fún wa. Àní lórúkọ Kristi, ọ̀run kó sọ wọ́n dẹrú fún wa. Àní gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, gbogbo ẹ̀yà 12 tó fọ́n káàkiri ayé, ọ̀run kó dúró tì wọ́n, kó má fi wọ́n lẹ̀ ní ìgbà kan. Àní Ọlọ́run, mo tún fi Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho, màmá wa Dúpẹ́ Onítìrí Abíọ́lá lé ẹ lọ́wọ́. Ọ̀run kó dúró tì wọ́n láti máa ṣiṣẹ́ náà. Idà ìṣẹ́gun rẹ, Holy Michael, Holy Gabriel, Holy Raphael, àwọn ogun tí wọn kì í dágbére fún ni, kọ́ má dágbére fún àwọn ohun gbogbo tó jẹ́ tiwọn nílé lóko nínú àjò lọ́nà gbogbo. Àní kógun tó gbérí, ọ̀run kó máa dènà ṣẹ́gun fún wọn. Ẹ̀mí rẹ, idà ìṣẹ́gun rẹ, àní Holy Michael, Holy Gabriel, Holy Raphael, àwọn ogun ọ̀run tí ikú, àìsàn, ìṣù, ẹ̀mí Kẹ́mi ẹ yóò rí tí wọn kò ní lè dáwọ́lé wọn, àní kó jọba nígbèésí ayé wọn, kó jọba níbi tí wọ́n nílé tí wọ́n dìde. Àní iṣẹ́ tí wọ́n ń ṣe, Ọlọ́run mi, fi yìn wọ́n lórúkọ Kristi, gbé wọn ga lórúkọ Kristi, àní tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wọn. Olúwa mi, bùkún fún wọn, kó súre fún wọn ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Kristi.